Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Eléyìí ni àlàyé láti ẹnu Yahaya Bello, ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Kogi, eléyìí tí a ti rí lánàá nígbà tí ó bínú jáde nínú gbọ̀ngàn àpérò èyí tí gbogbo àwọn governors yòókù tí wọ́n ti ń ṣe ìpàdé nínú ẹgbẹ́ APC. Òun pé ìdí àti pàtàkì ní tó fa sábàbí ni wípé òun rí wípé ọ̀gọ̀ọ̀rọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n fẹ́ kí ètò ìdìbò yìí kó yọrí sí rere. Òun sì jẹ́ ẹnìkan tí ó jẹ́ ṣe pé òun díje fún nínú ẹgbẹ́ òṣèlú APC. Òun wá rí wípé kò tọ́ bíi pé kí a máa fi ọwọ́ ọlá gbani lójú wípé kí a ká jọ̀wọ́ ipò yìí sílẹ̀ láì jẹ́ ṣe wípé ó ní bó ṣe jẹ́. Ó ní nígbà tóun ti gba fọ́ọ̀mù tí òun sì ti ń díje fún ipò yìí, kò wá tọ́ kẹ́nìkan máa sọ pé dákun ṣe gàyà fẹ́nìkan àbí kí òun step down fún ẹnìkan. Ó ní irúfẹ́ ẹni tó lè sọ irú eléyìí fóun kóun gbà, òun náà ní ọ̀gágun Muhammadu Buhari tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí, nítorí pé ó jẹ́ ẹni ọ̀wọ̀ ní iwájú òun. Ó pé yàtọ̀ sí eléyìí, tí ẹnikẹ́ni bá tún rẹ̀ láṣà, onítọ̀hún yóò dán tán ni, nítorí wípé òun nígbàgbọ́, òun sì wà nínú akin wípé bó ṣe òun kó rí, òun ni òun ó jáwé olúborí gẹ́gẹ́ bí ọ̀dọ́ tó sì ń ṣojú orílẹ̀-èdè yìí, nígbà tó jẹ́ ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀gọ̀rọ̀ ọ̀dọ́ ni wọ́n fẹ́ kí ọ̀dọ́ kí ó tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà yìí, pé ó dá òun lójú tí wọ́n bá ju abẹ̀bẹ̀ sókè nígbàgbà ibi pẹlẹbẹ, òun náà ni yóò fi lélẹ̀. Ọ̀rọ̀ lélẹ́yìí lẹ́nu Yahaya Bello tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Kogi. Ẹ jẹ́ ká gbọ́ dáadáa kí àwa náà ká tẹ́tí sí i.
I am a free citizen, a free member of the party, a qualified member of the party. I contested. I'm contesting. I bought the form. I was cleared to participate in the election. And no reason for me to be excluded from the ballot. If they do so, then that is a recipe for a bigger trouble for the party. However, I don't think it's a decision of the party. It is a decision of few elites who may decide to use their whatever position to suppress the so-called minority. But I want to prove that in this country, I am not in the minority. We have the majority. I belong to the younger generation. I belong to the generation of Nigerians that are oppressed, and they are saying they must have their voice. And I believe strongly that getting into that arena today, I will win overwhelmingly if the process and the normal regulations are followed. I will emerge victorious. I respect President Muhammadu Buhari, the leader of our party, and I respect the party. If the president asks me to step down, I will do. Only Mr. President. Thank you. Mr. President did not ask anyone to step down. Mr. President said, let the delegate decide who becomes the flag bearer of our party. And he did not say anyone should be excluded. I am very optimistic that APC will return to power if we play by the rules of the game. Thank you. Following all the laws, non-exclusion of anybody who wants to participate, and carrying everybody along and ensuring that there's fairness, equity, and justice.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.